Hello everyone, welcome to Toyeen Talks. Amori and Sister Amori, ẹni Amori Ìbákò, wọ́n jáde wá analyze nǹkan tí show lẹ́gbàá ọ̀rọ̀. Ó dẹ̀ try láti fún ní kálukú bọ́n ṣe mọ̀ dá, wọ́n dá, bọ́n ṣe mọ̀ dá pé look, kí even Kwame tó fẹ́ jáde Tolúwa ni wọ́n sọ fún pé kò ní ìdí ẹ̀. Ẹ jẹ́ ká jọ enjoy Amori show. Thanks for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ti lọ ṣe case tí wọn kan a máa wá ṣe nǹkan báyìí o. Tóyìn Ọ̀gàngán a máa ṣe nǹkan báyìí lọ́wọ́ Tóyìn Ọ̀gàngán. Ẹ̀yin ọ̀rẹ́ mi, a máa wá dáràn báyìí o. Tóyìn Ọ̀gàngán ní wọ́n ṣáà ti sọ fún mi pé ó dé Nàìjíríà, gbogbo ibi tó bá balẹ̀ wà, máa wọ́ ẹ jáde níbẹ̀ ní ṣá. A máa wá ṣe nǹkan lọ́wọ́ Tóyìn Ọ̀gàngán báyìí o, a máa wá dáràn. Ṣe rí Dọ́kàsì ti ṣe fún gbogbo èèyàn ti pẹ́. Ṣe rí Tóyìn Ọ̀gàngán yìí, òun ni ọ̀gá ayérayé. Ah, òun ni on the 17 tó ń bọ̀ Nàìjíríà yẹn. Dọ́kàsì ó ní má lọ ibì kankan, má jìnnà, gbogbo ibi tó bá wà, tó bá ṣáà ti sọ fún mi pé wà ń bẹ̀, ọlọ́pàá máa jọ kó èmi àti ẹni. Ó ti ń ṣèyàn tipẹ́ tí Tóyìn Ọ̀gàngán yìí yàtọ̀ séèyàn o. Tóyìn Ọ̀gàngán, àwọn speaker mẹ́ta ló jáde, no, mẹ́rin ló jáde fún wọn nìkan ní team yẹn lẹ́nu. Àmọ̀rí ọ̀rẹ́ mi, it is well. Ah, eléyìí yàtọ̀ nínú gbogbo nǹkan. Speaker mẹ́rin ló jáde fún Tóyìn, kò lè sí ìtàn gbóhùn ẹ̀ bí ohun Tóyìn. Nǹkan tí mo dẹ̀ ṣe bọ̀ pọ̀n jáde ni pé Dorcas ń ṣe ẹ̀ wọn, because mi ò follow wọn, òun ni mò ń tẹ̀lé, mò ń follow ẹ̀, mò ń bọ́ǹbà ẹ̀ ni. Ó wá ń ṣe ẹ̀ gbogbo wọn, gbogbo àwọn tó ń ṣe wà láì. Màá sọ chat ẹ̀ kọ̀ọ̀kan fún ẹ tó jẹ́ pé chat wọn ò make sense. Lọ jẹ́ kó lọ kọ́ training wo Tóyìn. Tóyìn jọ sórí Ọlọ́run yìí tó bá ń fẹ̀mí ẹ̀ tó, kí ló dé? Yìí pọ̀, Tóyìn ò pọ̀ jù. Babalẹ́gbàá, kí ló dé? Ẹ méjèèjì, ẹ jùlẹ̀, kí ló dé? Ẹ má pa á, ó lọ sí sá lọ fún yín. Mo ti gbọ́, mo ti gbọ́ jàre. Tóyìn gbọ́ ọ̀gọ̀gọ̀ mú bọ̀, jẹ́ kí n slow kínní. Ó sá lọ fún yín, wá lọ ń treat case Lizzy, ó wá lọ sọ broken treat ẹ̀. Àwọn ilé ìlọ́wọ̀n ò ní gbà. Tóyìn ọ̀rẹ́ mi, ẹ máa fi Dorcas sílẹ̀, yìí ti pọ̀ jù. Kí ló dé? Kí lorúkọ Rufus Abe? Mo ríre jáde fún yín, ẹ̀yin ò gbọ́, ẹ̀yin ò síbẹ̀, èmi wà ń bẹ̀. Ó bú yín, ó ní gbogbo ibi tó bá ti ń jà lẹ́ máa ń wà. Rufus Abe, ẹ bá ń tag Rufus Abe, ẹ bá ń dárúkọ nǹkan wá. Ó ní gbogbo ibi tó bá, ẹ má dá lówó o, ẹ má fún fèmù o, kò ní kankan, kò ní kan fẹ́ sọ. Ó ní ẹ̀yin lẹ tìgbà tí Kwame ń bá Dorcas jà, bẹ́ẹ̀ ṣe ń lọ pè sórí ẹ̀ náà nìyẹn. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀sìn fraka, ṣé ẹ̀jú Dorcas lọ ni? Ẹ̀yin àgbàyà burúkú yìí. Comedy ni èmi bá yín sọ, òun ló sọ bẹ́ẹ̀, mo ríre ló sọ. Ẹ̀yin lè máa wò ṣẹ̀wọ̀n pé ẹ̀yin ò ní wò wọ́n, èmi wò. Ó bá ní ẹ àìdí ohun torí chat orí òun gbé chat kalẹ̀ nítorí Rufus Abe ni. Ó ní irú rubbish wo nìyẹn? Ibi tó bá sí bá Dorcas jà lè máa lọ pè sí, ẹ̀yin lẹ́ ń ti Tóyìn gàngán tó bá dé. Kí ló ń ṣe yín náà? Ó dàbí pé sórí bọ̀dá tó lọ sí ẹ̀ tí bọ̀dá mi tó lọ síbi tán lọ yẹn, wàláì kò ń sọ̀rọ̀ Dorcas. Evidence tó ń bá lọ́wọ́ bọ̀dá yẹn pọ̀. Sórí àtòrí ìkan ṣèkan lọ lọ́rùn ọba, kò kí ń ṣe pé ó gbé òwò Dorcas jáde ló ṣe lọ síbẹ̀. Ẹgbẹ́nu sọ̀hún, ṣé Tóyìn lè fẹ́ máa fi kóòtù wa lẹ̀ mọ́ ni? Ìpè yẹn wọ́n máa ti débi tán ti ẹnìkan dé. Ókè, ẹ ti rò pé ti gbìnì lójú ara yín, ṣé kó dákẹ́ ni? Dorcas bu ó bu tiẹ̀ padà. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn máa ẹ ń gbé kíní ìsira wọn lójú mi ò móríire, ó ń gbé síra wọn. Ó ní pé wọ́n fẹ́ dàárín Godfather ru àti màmá àti Tóyìn àti Búkì yìí, ó ń gbé síra wọn. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣé kí n ṣàlàyé fún ẹ? Chat tí wọ́n ń sọ yẹn, àbòsí náà la èmi ò fẹ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pòkì pa ọ́ lórí chat. Comedy ni o.
Dorcas, bóyá etí ẹ, ojú ẹ fọ́, mi ò bú ẹ o, mo ń ṣàlàyé ní o, mo ò bú ẹ o. Ó dàbí kójú ẹ fọ́. Tí ojú ẹ ò bá fọ́, tí etí inú ẹ ò bá korò, mi ò bú ẹ o, comedy ni o. Máa rí chat nìkan tí mo fi ń bú ẹ, mi ò bú ẹ o. Dorcas ló gbé chat jáde, kò kí ń ṣe Bàbá Lẹ́gbàá, kò dẹ̀ kí ń ṣe Tóyìn Gọ̀gán, because lórí pé òbu ẹ o, lórí chat eléyìí, ó ní wọ́n fẹ́ dájà alẹ́ náà ṣe gbé jáde, and you are referring that, òun refer chat yẹn sí Bàbá Lẹ́gbàá àbí Tóyìn. Ṣó owó ṣá, Bàbá Lẹ́gbàá kọ́ ló gbé conversation jáde. WhatsApp number Dorcas ló gbé jáde, òun ló ń kà tí gbogbo wa náà dẹ̀ ń kà. Conversation òun àti Lẹ́gbàá ló gbé jáde. So why tó wá fi jẹ́ pé Dorcas, Bàbá Lẹ́gbàá ló fẹ́ dàrin wọn rú? Èmi mo ríre, mo ṣàlàyé fún ẹni, mi ò bú ẹ o, bóyá o get ibẹ̀ yẹn dáadáa, because ẹ bá ti ń support èèyàn, ẹ má support ẹni ẹ blind, ojú yín ti fọ́. Support ẹ mi ò ṣe supporter ẹ, mo ò bú ẹ o, ṣe ẹni tó bá bọ ẹ yé support èèyàn pẹ̀lú olójú fífọ́ mọ́. Kí ló tó fi support èèyàn tó yẹ pé ó dàbí kò ti fọ́jú? Ṣé Babalẹ́gbà ló gbé jáde ní? Babalẹ́gbà kọ́, bóyá kò yẹ débẹ̀ ni ọ̀rẹ́ mi mo ríre. Babalẹ́gbà kọ́ ló gbé jáde. Dorcas tó wọ tí wọ́n ń support lé níbi pé òun fi ọgbọgbọ́n àwọn yẹn sọ pé mi ò ta mi ò ó ní bó ṣe máa sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ ké. Stop ẹ̀, yé sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó máa sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ kó fẹ́ sunkún. Ó náà wọ́n yẹn sọ pé ò ta lẹ́nu ẹ̀mí, ò ta lẹ́nu, ò ta lẹ́nu náà, ṣó ta lẹ́nu ni? Tó bá ta lẹ́nu, ṣé wo ò ní mọ ẹni tó gbé chat jáde? Ó mọ o, ṣùgbọ́n nítorí àbòsí, torí kán lè support ẹ̀ ń bẹ̀ yẹn. Ó rí pé gbà tó wà online kò sí ẹ̀ rárá. Tó bá dọ̀là ṣí ẹ̀, torí mo sọ pé kò ṣí ẹ̀. Ọmọ kan báyìí ló ń ṣe ẹ, ọmọ kan kan yẹn ló ń ṣe ẹ̀ sìn. Ìwọ wà live, ọmọ yẹn náà wà online, ẹ̀ mẹ́tẹ̀ẹ̀jì ọmọ yẹn ló ṣe ẹ̀. Kálẹ̀ ní tẹ́lẹ̀ ni ó máa ṣe ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ní kò ní sí ń bẹ̀ o. Á ṣe ẹ̀yìn àwọn àmàwọ̀ tó yín gàngàn. Òun mọ̀ ọmọ kò kọ̀ kò gbó wá. Ọmọ kan ṣẹ̀ṣẹ̀ jáde ń sìn náà, ìyẹn náà ṣe ṣó tó ń fi bàtà wọn lá. Ìlú wo ló wà tí yẹn fi bàtà wọn báyìí? Gbogbo yín ẹ̀ tí lóhun tó ẹ̀ wọ́n lá mí ìgbé tó yìn mọ́ra o, ọ̀rẹ́ mi ni o, tó ti yé yín. Ẹ̀ tí lóhun tó ẹ̀ tí sórí tí mo bá yìí sọ fún yín pé ẹ̀ tí lóhun tó, mi ò gbọ́ mọ́ra, mi ò sí mi sí náà wọn tó máa ti pa o. Bó ẹ̀ lóhun tó, ẹ̀ lóhun tó, èmi máa sọ fún yín pé ẹ̀ lóhun tó. Bó tún torí pé o fẹ́ rí Rufus Abbey ni pé ẹ oní Rufus Abbey ó sọ látijọ́ tí mo ti wọ Rufus Abbey, wọ́n máa sọ wọ́pọ̀ pé ẹni tọ́wọ́n ní problem pẹ̀lú ẹ̀ lórí social media ní Dorcas. So yẹ kó mọ̀ pé gbogbo tó máa ti ń bú Dorcas, Rufus Abbey máa débẹ̀, Rufus Abbey máa débẹ̀. Wọn ò ní fi sọ fún wọn. Ó sọ lórí chat ẹ lẹ́nu, ó ní ẹ àwọn náà ti Kwame, wọ́n ti Kwame títí títí. Ṣebí Kwame tán tí ń sí kan ló ti fẹ́ yíwọ́ wá báyìí. Kwame ti gbàgbé gbà tí àlùjọ ń fi ń pa. Ó ti gbàgbé àgbà tálùjọ fi tọmọtọmọ ẹ̀ pa. Ṣùgbọ́n ló fẹ́ yíwọ́ sọ́dọ̀ yìí yẹn. Mo mọ̀ kọ́wọn èèyàn máa ti lọ bá sọ̀rọ̀ pé jùjà yìí lẹ́nu, fìjà yìí lẹ́nu, torí pé ibi tí Kwame tó yẹ kó jókòó kó máa sọ pé, "Ah, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run Kwame." Àwọn èèyàn máa sọ pé Ọlọ́run Lizzy Anjorin, Ọlọ́run Queen Eje, Ọlọ́run sísá. Mo pé ìwọ gan o rẹ ni máa sọ fún ẹ pé Ọlọ́run Kwame. Sórí ọwọ́ tó fẹ́ yí yẹn, Ọlọ́run Kwame ló yẹ kọ́ má tiẹ̀ gbé chat yẹn wá. Wàá kàn fi laughing emoji sórí kíní ẹ̀ ní ọkọ̀ kọ Ọlọ́run Kwame tó yẹ kó kọ nìyí. Ó wá fẹ́ yí ọwọ́ ẹ̀ lọ síbẹ̀, má dẹ̀ lò ó ń gbé ẹ mọ́ra lẹ́ni lórí chat. Má jẹ́ gbé ẹ mọ́ra o, Kwame, má jọ ń gbé ẹ mọ́ra. Ń wẹ́ ni sórí bó ṣe wà yẹn. Gbogbo àwọn tó kó jáde wọn ò tó tó yìí mú. So wọn á ń wò pé, ah, tala tún lè lo wọn kọ ọmú Bukky yóò tán gbé gan-an wọn ò kí sẹ́ni òun kìkì ìyẹn tiẹ̀. Ó mọ̀ pé ó rí pé nínú nǹkan tó sọ lánàá, ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ní Dorcas sọ ọ̀rọ̀ yẹn, ó ní òun ní láti sọ̀rọ̀ sí i. Ó gbọ́kọ̀ tó sọ ni Bukky yóò ló sọ bẹ́ẹ̀ lórí ṣàtẹ̀ lánàá. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni Dorcas sọ̀rọ̀ òun lẹ́yìn, ó lóun ní láti sọ̀rọ̀ sí i. Ṣòsì rí bẹ́ẹ̀ yẹn? So ẹ̀rọ wá jáde pé, ah, Ọlọ́run ṣeun, Wọ́n fẹ́ dàrin màmá rú àti Dorcas. Wọ́n fẹ́ dàrin wá gbé ṣáàtì. Tá ló gbé jáde? Dorcas. Dorcas ká ló mọ̀ pé kíní yẹn ó máa ná òun lẹ́sẹ̀ ni. Ara nǹkan tá a máa ṣe ń sá máa sọ nìyẹn. A ṣe ní ṣe rẹ̀. Ó rò pé òun fẹ́ ṣe bàbá lẹ́gbàá. Gbogbo ṣe kò sọ̀rọ̀ kò ọ̀rọ̀ star girl náà wà ní kíní yẹn náà. Ó pè ní star wèrè. Lọ́wọ́ dáadáa, star wèrè ó wà nínú ṣáàtì yẹn lórí kíní Dorcas. Star wèrè ló pè yẹn orí ni. Ṣé yẹn kò tí ì rí bí àyè ò tí ì lọ́wọ́ ṣáàtì yẹn. Ó bú star girl náà ní star wèrè. Star wèrè ló kọ síbẹ̀, kò ní star girl. Òun àti bàbá lẹ́gbàá, jẹ́ kí n sọ̀kan fún yín. Ibi tí kò yẹ yín dé ni pé òun àti gbogbo èèyàn lè máa sọ̀rọ̀. Òun àti bàbá lẹ́gbàá máa ń sọ̀rọ̀ gan-an. Kódà bàbá lẹ́gbàá sì dúró lórí pé àlóògbé ṣàtọ̀ wọn jáde sẹ̀. Mẹ́ta ni méjì ló sì gbé jáde. Ó kọ ẹ̀kan tó jẹ́ pé tóun bá gbé jáde fúnra òun ò dé ní gbé jáde. Ìwọ fúnra ẹni kò máa fọwọ́ rẹ̀ tú jáde. Gbogbo tó sọ̀rọ̀ delete ẹ̀ ló delete ẹ̀. Àwọn kọ̀ọ̀kan sì wà tó sì wúwo tẹ́ pé òun sì ń wò níwájú òun báyìí tí kò gbé yẹn jáde, tó block, tó débì kan tó dé pa. So why mo ríre mi ò bú ẹ o, bọ́ mú nǹkan mi kọ́ láìkí ọmọ kọ́wọ́ yẹn máa jàjà pé àwọn ìjà kan wà tí mo kí láìkí ọmọ jà lórí social media. Òun wò pé bóyá babalẹ́gbà ló gbé jáde. Babalẹ́gbà kọ́, ẹjọ́ wà nù team yìí ni. Ó ní wọ́n sọ pé ó ní ọmọ yẹn ó bú Dorcas, Dorcas ó bú ẹ, jẹ́ sọ bó ṣe bú ẹ. Oníṣẹ́bi Dorcas náà ipò wọn sọ pé Dorcas ṣe fún Queen Eje, ṣé torí ẹ̀ ní àwọn babalẹ́gbà ṣe ń ṣe fún àwọn babalẹ́gbà? Àwọn ẹlòmíì náà máa ṣe fún àwọn babalẹ́gbà tó àwọn babalẹ́gbà bá dá team lẹ́nu ngbọ̀n bá ṣọ́wọ́n jàgbá bì kan ni. O ò mọ mi ò mọ, jẹ́ ń ṣàlàyé ibẹ̀ yẹn fún ẹ. Sórí Dorcas tí wọ́n sọ yẹn, ọ̀rẹ́ mi ni o, Dorcas mi bu ẹ o. Inú AJ team ló ti kú o. Ọmọ AJ team ni. Team kò ń ṣe pé mo dá dúró comedy bíi tèmi irọ́. Ọmọ AJ team ni. Ó bá wọn jẹ́ ń bẹ̀, ó bá wọn mú bẹ̀. Ìgbà tó fẹ́ lọ, ọ̀nà ó bú gbogbo àgbàlagbà tó wà bẹ̀. Ẹ má fà ọmọdé ibùkún ni, ó bú gbogbo wọn pátápátá. So tí àwọn babalẹ́gbà àti Tóyìn bá ń ṣe fún lẹ́nu, ẹ̀yin alábòsí kan wá jáde pé Tóyìn ta lẹ́nu. Number one, Tóyìn ju Dorcas lọ náà. Ó lè gbà Dorcas, ó lè pẹ́ẹ́sọ̀ pẹ́ẹ́sọ̀ kó láǹfùrọ̀ normal normal, torí pé ó kọ́ ṣe pé ọ̀gá mi, ọ̀gá mi ni bọ̀, torí pé ó jọ̀gẹ̀ kọ́ bá fẹ́ ọmọ kékeré báyìí ṣe ọ̀gẹ̀ ọ̀gẹ̀ náà ni. Dorcas tí wọ́n sọ yìí, ó bú èjè, ó fi wé gbangba, ó bú gbogbo àwọn àgbààgbà tó ń wà ní team yẹn. Èmi kọ́ mo mi ò sí ń bẹ́ẹ̀, wọ́n sọ fún mi ní o, mo dẹ̀ sí wò ṣó ti yẹ. Ó bú gbogbo wọn kó tó di pé ó wà lọ jàgbà, ó wà lọ dá dúró. Ṣòro pípọ̀ tá a bá fi irú ẹ̀ kó jọ, gbogbo ẹni tó bá wà mẹ́ẹ̀kan tó ṣe fún wọn bí tó ti lọ yẹn, òun náà máa ṣe fún. Kí ló tẹ̀ fi mọ owó Yorùbá tó sọ pé sórí kan tó bá ṣe fún yàn, ẹ̀san ń bọ̀ wá ké? Ẹ̀san yẹn lè pẹ́ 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 tó ké. Ìgbà tó bá fẹ́ ké, kò kọ̀ sẹ́ni tó mọ ọmọ gbà ni. Lójú AJ team gbà yẹn, ó pẹ́ lójú wọn. Yá ìgbà ọ̀la tágbà ọ̀nà máa bá a dá sẹ̀ríyà fọmọ yìí. Gbogbo gbé ti re gbé gbé ti re gbé. Àwọn ẹlòmíì gan ti kú bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì tó ti kú bẹ́ẹ̀ gan, wọ́n ń lo fake account wa comment sọ́dọ̀ Tóyìn lẹ́nu, nítorí pé wọn ò rí ẹni tó lè dúró ti ọmọ yìí lórí pé tí Dorcas fi lè sá, ó sá èyí báyìí, ó ní ó wá ń ṣe ẹ̀ gbogbo yín káàkiri. Tó bá ti sọ tán, ti sọ pé lẹ́gbàá olóṣì á ṣe ẹ̀, Tóyìn oníkíní á ṣe ẹ̀, ẹ tí ó dẹ̀ lóhùn ní di speaker. Ó mọ ọmọ sọ pé òun ò ní speaker kẹ́ lè gbọ̀n kẹ́ lè sáré support ẹ̀ ni. Sórí gbogbo ẹ̀yin tẹ́ wá support ẹ̀ yẹn, mo ò sọ pé bẹ́ẹ̀ ṣe support ẹ̀, mi ò bú yín o. Nǹkan choice yín ni, mi ò sọ pé kẹ́ ẹ má support ẹ̀, kò sí nǹkan tó kàn mí. Ṣùgbọ́n nǹkan tóun náà ṣe níbi tó ti ń bọ̀, tó ti jàgbà, òun náà ṣe fún lẹ́nu. Ẹ̀yin wá sọ pé ọmọ àṣẹ fún Tóyìn. Tóyìn ò ní team, ó ti dá dúró. Babalẹ́gbà ti dá dúró, wọn ò dẹ̀ jàgbà lọ́dọ̀ ẹ̀. Àbẹ́yọ̀ mélòó náà jágbà? Wọn ò jágbà. Àbọ́jọ́ lówó gbà bẹ́ẹ̀ irọ́. Orí kan nìyí lọ sí jẹjẹ kúnlẹ́jẹ bá wọlé. Ẹ̀ẹ́n wo sẹ̀ ló máa ń kọ́ o. Ó ní wo lórí kúnlẹ́jẹ tó fi gbé wọn tó fi gbòye yòóló àbí kẹjà gaba kí ni ó ní wo ló fi gbòye olówó lọ́wọ́ kí.
Queen AJ náà bá gọ̀ sí lọ́wọ́, ó forin kúlíkúlí gbé wọn mọ́ra. Orin wo lórin yẹn náà o? Ah. Orin kan tó fi ṣe bẹ́ẹ̀ dè báyìí, orin yẹn lórí kúlíkúlí báyìí mi ti àríkẹ́jà bá mi ò gbọ́ ṣe flag mi ni àbí èwo ni mi mọ orin yẹn. Orin tó ṣàfigbé Queen AJ sálọ ni káwọn náà wá wò pé ah, ló bá láwa ní tó wá gá tó bá ó níbi kan tó wá ń kọ́ ń bẹ́ẹ̀ tó wá ní ẹ bá mi kí tó olúdọ̀gẹ́ gbàgbà. Orin tó fi jí she even embraced and immunity mọ́ dúdú in London years ago. Ah, mo ṣe bá sọ yẹn, mo rí fídíò yẹn lé ní shouting to her head in public. Ẹ bá mi kí tó olùdàgbà olùgàbà ọmọ wọn níjẹ̀bú tó bá sọ pé mi ò gbọ́, inú Queen AJ adùn yá. Ẹ bá mi kí tó olùdàgbà bàbá tó bá ti di pé wọ́n wọlé báyìí, ó ti mú olùṣe ọmọ yìí, ah, Dọ́kàsì kò ní bá ń yẹ, ó ti mú orin yẹn, ó ti gbé sórí fóònù kékeré kan. Tí AJ bá wọlé báyìí, á kàn play ní gbàgán. Help me to show love to Abike Jagaban, the AW ayé team. Lọ́wọ́n náà bá ní ẹ bá mi kí tòlú ibi táwọn náà bá wà, àwọn náà máa fi rí báyìí. Ọmọ wọn níjẹ wọn máa gbọ́ mi ò gbọ́ Àbíkẹ́ Jagaban Queen AJ ni wọ́n gbọ́ mi ò gbọ́ ní Queen AJ náà bá máa mi rí báyìí. Ó ń wọ owó olówó lọ. Queen AJ, ẹ̀yin náà fọ́. Queen AJ, so ẹ lè fọ́ sọmọ yẹn lọ. Bó ṣe gbọ́ yẹn ló ẹ mọ̀ pé tó bá ti ṣe ṣó báyìí làwọn náà bá bọ́ bẹ̀, wọ́n á bá ṣe ẹkú ètò. Ó lè ṣe ọmọ yẹn, ó ti gbé fóònù yẹn sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó ti gbé Bluetooth sẹ́gbẹ̀ẹ́, akọ̀tẹ́ Bluetooth yẹn báyìí ni pàmò. Màá gbọ́ ẹ bá mi kí Tolú lé kẹ́gàbà ọmọ wọn mo lówó ẹ̀yin tẹ́ máa kọ́ ti ṣó burúkú ìwà mo dẹ̀ rẹ́rìn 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 dẹ̀ wo ṣó yẹn bá ṣáàdì níyàwó jẹ̀wò ìyàrá. Queen AJ can never fall for that again láíláí. Wọ́n bá fọ yọkọ mi ni wọ́n máa wọ́ orí wọn padà pé yọkọ mi, ẹ má fọ̀. Queen AJ máa yọkọ mi, ẹ má fọ̀. Ìjẹ̀bú mi jòjò olóṣèlú kété mẹ́rin. Ó gbé Queen AJ, ó gbé wọn ládìkápù. Kò ní jẹ́ Queen AJ mọ́ bó ti gbé wọn ládìkápù níyà. Ó ti gbé Bluetooth sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó ti ro one plus pé ah, ó sì jẹ́ pé ayé team ní gbogbo wọn ti ṣoríire náà ti ṣoríire. Wàláhì, that was the call. Ojú la rí ọ̀rẹ́ òde tẹ́lẹ̀ nǹkan. Ó wò pé wọ́n ní AJ team náà ṣoríire jù, wọ́n ṣe kínní ní jẹ́jẹ́, wọ́n máa fẹ́ pé 10K ṣàlẹ̀ wọ́n ti sanwó lọ. Tọ́ba náà ṣe the best team nígbà iná tó ń sọ gbà yẹn nìyẹn. Ó ló gbogbo àwọn tó wà ń bẹ báyìí kí ni ó ti wá òun dẹ̀rẹ̀ àwọn ajá náà sì náà wà ń bẹ, àwọn ajá bàtà Ọlọ́run dókítà ìwọ́de Ọlọ́run. Àwọn ajá náà sì dẹ̀ lòun kó ẹ mọ̀ pé lòun kó sá lọ́nu tíìmù ẹ̀. Ó wá ti gbé Bluetooth sẹ́gbẹ̀ẹ́. If you come for AJ, I come for you. If you come for AJ, I come for you. Táwọn náà bá dẹ̀ ti ń gbọ́, if you come for AJ, I come for you. AJ náà bá ní pé ọmọ yìí ló jà fún mi báyìí. Ọmọ ẹ mọ mi ní òkété ni, òkété ajé ni, afẹ́ ni, orúkọ gidi lórúkọ yẹn. Wọ́n á máa jẹ́ báyìí, á máa jẹ́ báyìí, á lè máa fẹ́ yín ibẹ̀ yẹn, á dẹ̀ máa tó ẹ máa sùn hàn, ẹ mọ̀ pé oúnjẹ yín fẹ́ yín. If you come for AJ, I come for you. If you come for AJ, I come for you. I love you. Nobody should come for AJ. If you come for AJ, I come for you. Tọ́nà bá ọ̀hún náà bá gbórí wọlé. Why you actually trusted her so much then? I really felt bad when she started ah. Ní tó bá ti pẹ́, àwọn náà ti wọlé báyìí, tó ti gbé kiri wọlé, a kò sáré tẹ́ kínní ẹni ẹ bá mi kí tó olúlọ kẹ́kọ̀ọ́ ọmọ wọn àgàtà ní mi ò gbọ́. Queen Abike Jagaban, Jagaban ní Òun náà mi orí wọn kò sí mi ò gbọ́. Queen Àbíkẹ́ Jagaban Jagaban ní o. Ẹ bá mi kí Tolú lọ pẹ́ gàbà, ọmọ wọn níjẹ̀bú, máa wò wọ́n níran. Queen Àbíkẹ́, máa wò wọ́n níran. Èèyàn tó bá yẹ kí nànà náà ni inú wọn máa dùn yín ẹ, inú ìjà máa yìn yín ní. Eje bá jẹjẹ eje, ẹ̀yin kan mọ̀ pé ọmọ yìí, Ọlọ́run yẹ kí tún torí yẹ kọ́ fún yín ya ẹjẹ tó kọ́ fún tó bá yẹ pé bá ṣe pọ́n ti róòlù wọlé báyìí, mo pẹ́ ẹ bá mi kí Tolú lọ Gàbà, ọmọ wọn níjẹ̀bú, mo gbọ́ mi ò gbọ́. Ẹ bá mi kí Tolú lọ Gàbà, ọmọ wọn níjẹ̀bú, Queen Àbíkẹ́ Jagaban Jagaban ní mi ò gbọ́. Queen Àbíkẹ́ Jagaban Jagaban ní o. Ẹ bá mi kí Tolú lọ Gàbà, ọmọ wọn, máa wò wọ́n níran. Àbíkẹ́, máa wò wọ́n níran. Èèyàn tó bá yẹ yànyànyànyàn, ìyà yànyànyàn, ìyà ni ó jẹ́.